Ṣé kí n já yín sí torí wọ́n ṣẹ̀ mí, àmọ́ bóyá kí n dáríjì wọn torí pé wọ́n ti wà lórí ètò Miliki Express, wọ́n dá wa dúró pọ̀. Àmọ́ á fine wọn. Fine wọn wọ́n ti mọ̀. Fine wọn ni wípé wọ́n ti mọ̀. Orísun Estate, ọ̀pọ̀ plọ́ọ̀tì méjì lọ kọ́ tó kúrò ń bì báyìí torí wọ́n ń bẹ̀ lọ. Ẹ bá dé wọn bọ́ ṣe ẹ bá rágbádá wọn bọ́ ṣe kó sí báyìí. Orísun Estate lára plọ́ọ̀tì méjì pẹ̀lú wa. Àlejò fún mi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ sórí ètò Miliki Express, olórin ni, olórin àrà ni, the Yorùbá boy, the alọmọ mẹ́ta boy, the MMM boy, arákùnrin Qdot. Kí ló tẹ̀ fọwọ́ pa orí? Kí ló ṣẹlẹ̀?
Bóò ni?
Láti àrà mo ṣe tagbádá yìí, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀? Qdot lórúkọ mi.
Ẹ jọ̀ọ́ bá mi, ẹ jẹ́ ká gbóhùn yìí. Qdot ló wà níbí.
Qdot lórúkọ mi, aka the baddest Yorùbá boy, aka the Limola Ligama, the Sẹsẹ Búrí Màláìka, the Ibura Kanka Búríjì. Bẹ́ẹ̀ ló máa ṣe jẹ́.
Ẹ jọ̀ọ́ dìsẹ̀nsẹ̀ bórí ṣe ẹ ṣe gbọ́ nǹkan tó sọ yẹn. Ẹ jọ̀ọ́ bá mi túmọ̀ nǹkan tó sọ yẹn. Àbẹ́mi ló ti ń lóyìn báyìí.
Àwọn lẹ́yìn ètò nìyẹn.
Lẹ́yìn ètò, òkè kò ti yẹ.
Àwọn àṣetò.
Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé ilẹ̀ plọ́ọ̀tì méjì lórísun Estate.
Kò sí problem.
Wọ́n ti ní kò sí pírọ́blẹ́mù. Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́, àwa náà táwa bí a ti gbọ́ ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ bá rà.
Ṣá máa ń gba transfer?
Ọba, kí ló ṣẹlẹ̀? Kí ló dà nígbà ẹ transfer ní sínsìnsìn kíákíá la máa rí.
Kò sí big deal, kò sí big deal. Kò sí big deal.
Ẹ káàbọ̀ sórí ètò Miliki Express lẹ́ẹ̀kan sí.
Àwa nìyẹn o.
Tá a bá ń sọ̀rọ̀ orin gẹ́gẹ́ bí olórin, kí ni orin jẹ́ sí i, àti pé ẹ̀yà orin wo gan lẹ̀yin ń kọ?
Orin jẹ́ nǹkan tí mo fẹ́ràn láti máa ṣe. Ó dẹ̀ tún jẹ́ nǹkan tó mú owó wọlé fún mi.
So tó bá mówó wọlé fún yín, ẹ̀ ní ṣe.
Ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí tó dẹ̀ tún mú owó wọlé.
Okay.
Orin táwa ń kọ afro ni.
Afro.
But afro táwa ń kọ, àwa à ń dà á pọ̀ mọ́ àwọn orin tiwantiwa kó ba lè yé àwọn tiwantiwa náà ni.
Okay. Okay, bóyá ká porí ní afro tiwantiwa àbí afro, ibo la fẹ́ times afro yẹn sí?
Irọ́ o.
Ká kàn sọ pé afro,
Nǹkan tó bá ti wí ni ẹ pé, nǹkan tó bá ti ní kẹ́ pé, but afrocentric ni. Centric, but mo tún wá like yẹn, afro tiwantiwa.
afrocentric, afro tiwantiwa yẹn náà lọ, yẹn náà lọ bẹ́ẹ̀.
Okay.
Ẹ jọ̀ọ́, ká tó tẹ̀síwájú ní ètò yìí, mo fẹ́ gbọ́rin díẹ̀. Ẹ ti rí sound beat tí mò ń fún yín. Ẹ kúrò lọ́nà. Ah, èké mi gan, èmi gan mọ beat.
Ẹ̀rí fẹ́ ọ̀ ẹ àgò lọ́nà o, ẹ̀rí fẹ́ ọ̀ lé
Hey.
ẹ kúrò lọ́nà, ẹ̀rí fẹ́ wọlé wá.
Ẹ tún fi freestyle sí. Ẹ jẹ́ ìmí, mo tún fẹ́ gbọ́ mi ègé lẹ́yìn yẹn, ó tún nìkan náà.
Ó wà nílẹ̀.
Ẹ ti mọ̀ bẹ́ẹ̀. Mo producer ni mí o. Ẹ get ẹ.
Ọ̀rọ̀ yóò yé mi jàre, ẹ fẹ́nu sọ.
Tó tán sí ẹ dẹ̀ pé ra yín lólórin. Èmi gan ayé alẹ́ bí mo ṣe fún wọn. Ìbàdàn ni mo wà.
Ṣé òun yẹn òun lẹ́lu yẹn?
Òun kọ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ ní pẹ́ mọ́.
Ọlọ́run ṣé o, pé kò ṣẹlẹ̀ ṣe lù fún mi.
Kí ló dé?
Olúwa wá tà.
Mo gbìyànjú.
Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń dẹ́kun bẹ́ẹ̀ bá mi ń lé lórí mi líkì mo ayé o.
Ẹ̀hẹ́n, get ẹ̀ fẹ́ ní Orísun ni ẹ wà o. Orísun ni ẹ wà olórí Miliki Express.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni máa jẹ́.
Kó tó di pé a tẹ̀síwájú, mo fẹ́ kí ẹ gbóhùn orin sókè ká lè mọ̀ bóyá abínibí ni, bóyá abínibí ni àbábílì, torí ẹ̀ parí pọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olórin tí ẹ̀ ń kọrin nísìnyí, ẹ mọ̀ tá bá ti gbórin yín, a rí pé àwọ̀bọ̀ yẹn ló mú nǹkan ọ̀dọ́ tó bá wá di pé a rí wọn live and direct pé ó kí ẹ gbóhùn ayọ̀ sókè, ẹ kọrin fún wa, àwọn máa ní ìgbà ẹlẹ́mọ̀ máa fún wa ní different excuses.
Okay.
Ẹ mo fẹ́ kẹ́ gbé ohùn orin sókè kí n lè mọ̀ bóyá lóòótọ́ lóòótọ́ ohun yẹn tá à ń gbọ́ yẹn òun náà ṣe ni.
Àwọn orin kọ àbò orin kọ.
Àmọ́ rí pé nísìnyí olórin ti pọ̀ ní industry, alólórin lọ́pọ̀lọpọ̀. Kí ni nǹkan tí ẹ̀yin ń ṣe tí ẹ fi wò pé ẹ fẹ́ fi dá yàtọ̀ láàárín àwọn olórin tó wà ní industry at the moment?
Èmi máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀, kí ni research náà? Máa ń ṣe oríṣiríṣi oríṣiríṣi research.
Ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni yín o, research náà ni.
Ẹ̀hún náà ni mo sọ pé ẹ̀gbọ́n ẹ̀ mọ Yorùbá research.
Yorùbá research, ẹ ń ṣe oríṣiríṣi ìtọpinpin, ẹ ń ṣe àyẹ̀wò.
The same thing, the same thing náà ni.
The same thing náà tó tán, ó yẹ tẹ̀síwájú.
Ìtọ́ gbogbo àti mo ń ṣe oríṣiríṣi research nípa orin.
Okay. Okay.
Mo ṣe wáyé máa ń gbọ́ orin oríṣiríṣi, orin Haúsá gan máa ń gbọ́. Orin tí ò ń ṣe èdè ìlú mi gan mo máa ń gbọ́.
Okay.
Nítorí pé bó ju nǹkan ẹyọ kan àbí méjì màá rí nínú ẹ̀. And mo máa ń develop rhythm gan láti orin mi.
Okay.
Máa ń gbọ́, máa ń nígbà tẹ́ gbọ́ language yẹn, Tí bá ń gbọ́ rhythm yẹn, so ó máa ń motivate mi.
So,
Mo like orin tó ń ṣe Nàìjíríà gan-an. So ó lè máa jẹ́ orin òyìnbó, but ó jẹ́ another language. Mo lè má gbọ́ language yẹn gan, but tó bá ti ní rhythm
Bá ti ní rédíò mo ń lọ. Ẹ̀yin gbọ́dọ̀.
Tó dẹ̀ ti wà arrange, máa ń gbọ́ orin oríṣiríṣi.
Òkè, bóyá ká sọ pé
So even orin tèmi gan fúnra mi, mo máa ń jókòó gbé ọpọlọ kalẹ̀ lókè, kí ni wọ́n tẹ̀ tí ì ṣe rí o tí mo tún lè ṣe o. So táwọn máa ń ṣe sí wa nìyẹn. A kàn kí ń wọ studio láti lọ ṣe orin, mo láti ṣe ìtọ́ pínpín báwo lẹ nǹkan.
Nǹkan tẹ́ fi pé ẹ ní láti ẹ máa gbọ́ ẹ bọ́ ọmọ Yorùbá ìtọ́ ọ́ ní ìtọ́ pínpín, ìtọ́ pínpín.
Ṣé ẹ mọ̀ pé Yorùbá le ṣá?
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Yorùbá lẹ́yìn sọ tó ń dánmọ́rán ẹ rí Yíbò wá sọ Yorùbá, Haúsá gbá máa sọ wá ń bì báyìí, ẹ máa rọ́mọ ọmọ Ẹdó, ọmọ olúgbò míì tó ń sọ Yorùbá tó ń dánmọ́rán wá ní Yorùbá ò dá.
Yorùbá le o.
Yorùbá dùn láṣà ẹ̀jọ̀ ó dùn ní torí àwa gan ọ̀pọ̀ Yorùbá ò lè sọ. Ṣe lè sọ Yíbò? Ṣe lè sọ?
Mi ò gbọ́ èdè Ìgbò.
Ṣe lè sọ ẹ̀ẹ́dẹ́ ẹ̀ gbọ́?
Mi ò gbọ́.
Àmọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Yíbò tá à ń rí nílẹ̀ Nàìjíríà báyìí, wọ́n ń sọ Yorùbá, wọ́n ń gbọ́ gan.
Torí pé èdè Yorùbá, mo ní pé ó le. But líle tí mo ń sọ kò ń ṣe pé èdè táwọn ń sọ yìí o. Mo mean pé ìjìnlẹ̀ Yorùbá gangan gangan.
Àwọn ìjìnlẹ̀ Yorùbá ó lè.
Tó bá sọ ọ̀kan mi báyìí, èmi gan ò ní mọ meaning ẹ̀, màá kọ̀ ká sára ni pé ah, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan.
Èwo ló tún gbé èwo ló tún jù lẹ́ẹ̀kan kankan?
So and a dẹ̀ ní láti ṣọ́ra because díẹ̀ tá gbọ́ yìí gan, tá tún sọ yìí gan, wọ́n ti fi máa kó kúrò ńlẹ̀.
Ẹ rò bẹ́ẹ̀.
Ah, because àwọn èèyàn míì gan, ọmọ wọn kì í tẹ̀ pé àwọn sọ Yorùbá sí mọ́. Ṣé o ti àwọn kan bẹ́ẹ̀ yẹn? Nígbà tó tí mo soft one, wọ́n lè fẹ́ mọ ìjìnlẹ̀ Yorùbá.
Wọ́n fẹ́ mọ ìjìnlẹ̀ ńlá gbáǹkọ́ tó tún fẹ́ jùlẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ẹlẹ́ẹ̀kan yẹn sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà orin yín pé àwọn orin tẹ máa ń gbọ́ lóríṣiríṣi. Ṣé ká sọ pé orin tó wà nílẹ̀ ọtí tá à ń gbọ́, tá à ń gbádùn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yẹn Àpàlà New School.
bẹ́ẹ̀ni.
Ṣé ẹ jọ̀ọ́, kí ló inspire orin yẹn? Torí orin yẹn, Àpàlà yára lé ẹ ti mọ orin yẹn, á lọ jó síta bá ti lu òkè lọ́run tí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ẹ ti àpàlà ní o, àpàlà style. Ẹ jọ̀ọ́, kí nìkan tó inspire orin yẹn? Kí ló bí orin yẹn gangan gangan?
Mo kọ̀ gbìyànjú láti ṣe nǹkan míì náà ni.
Okay.
Pé mo ní láti ṣe nǹkan tó tún yàtọ̀ ní orin tá à ń kọ yìí because èèyàn gbọ́dọ̀ jókòó sójú kan. Tó bá jókòó sójú kan, o ò lè sùn. So o ní láti make sure pé táyé ṣe ń yí, bẹ́ẹ̀ ló ṣe ń bá wọn yí.
Bẹ́ẹ̀ náà ni kò máa ṣe máa yí. Ẹni tó bá sùn kò ní sùn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé má sùn kò lè sọ. Ọjọ́ bá mi kọ orin yẹn díẹ̀ káwọn ará ilé tún gbádùn ẹ̀ díẹ̀.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ẹ̀mẹ̀mẹ̀ sógúndógójì nílé ayé ẹ̀rí ajá ń sáré owó jóná, bàbá Ìjẹ̀bú ògbẹ́yìn, àwọn Lagos boys wọ́n ń bínú, wọ́n ń bínú pọ́n wọ́n fẹ́ ra Bugatti, of which ẹ̀kọ́ ò bá mọ́ ìmọ̀ ìmọ̀ àwọn máa mi ò ríṣẹ́ mọ́.
Okay. Okay. Hey. Àwọn màá mi níbo.
Ọ̀rọ̀ ikọ̀ ajá balẹ̀ o, ẹ jẹ́ ká fokùn fa dọ́là wálẹ̀ o.
Okay.
Gẹ̀gẹ́ ẹlẹ́mu nóbi gẹ̀gẹ́ márúwá, igbó ọ̀gẹ̀dẹ̀ ló di Banana Island o.
Eh.
Ǹgbà tó bọ́mọ léèrè pé sáà ò lọ́mọ ó ṣe, ó ní wàláì tàláì mo fẹ́ sáṣẹ́.
Ẹ̀yin ṣe mọ̀ pé nǹkan tó mọ sọ nìyẹn.